Orí wọn níṣu atẹnumọ́rọ̀ kan wọ́n ti ní kèé jóná. Mo fẹ́ kí àkókò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹni tó dúró wípé ìdájọ́ òdodo fún Mohbad. Àkọ́kọ́ ọpẹ́ mi pàtàkì ó lọ sọ́dọ̀ gbogbo àwọn NBC, Nigeria Broadcasting Corporation, tí wọ́n panupọ̀ wípé gbogbo orin tó bá jẹ́ orin Marlian Records, ẹnìkankan ò gbọ́dọ̀ láǹfààní láti gbé lórí afẹ́fẹ́, wípé eléyìí ò bójúmu. Gbogbo wa ni a ní freedom of speech, freedom of expression, àti wípé gbogbo wa pátá ọ̀gá ara rẹ ni ọ́ láyé ara rẹ. Bọ́ ọ bá báyàn ṣe, bọ́ bá tàkókò kan tó o bá lọ fẹ́ tẹ̀síwájú, kò yẹ kó di pákáleke. Adúpẹ́ o, adúkẹ̀kẹ́ òkun lọ́wọ́ Nigeria Broadcasting Corporation. Ọpẹ́ mi pàtàkì pàtàkì ó lọ sọ́dọ̀ gbogbo àwa ọ̀dọ́ pátápátá. Jẹ́ ń gbé láti ìpínlẹ̀ Ògùn títí tó fi dé Èkó Akéte, Arómisá lẹ̀gbẹ́ lẹ̀gbẹ́ létí omi, bẹ́ẹ̀ gẹ́lẹ́ tó fi dé Oǹdó nílé ọmọ aréyìn jaja ńlẹ̀ jí ló ń gbé jaja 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 Oǹdó bẹ lẹ́yìn ọ̀jájá mọ́ ọ̀jájá lẹ́wọ̀n mọ́ jẹ́ bọ́ bá dọ̀la. Akẹ́yìn náà ẹ kú ìfọ́mọ ènìyàn ṣe. A sì tàtàrà bẹ́ẹ̀ mo dé Ìbàdàn nílé ẹbá Olúyọ̀lé, ìlú Ògúnmọ́lá, olódògbò kẹrin lógún ọ̀bọ ṣòkòtò kẹ̀ǹbẹ̀rẹ̀ bíi ìjà. Bẹ́ẹ̀ náà ṣe túyáyá wípé àá eléyìí ò lẹ́tọ̀ọ́. Orí bá a ṣe pawọ́pọ̀ tá a jọ ń ṣe yìí, ẹnì kọ̀ọ̀kan wa a ò ní fọwọ́ wa gbọ́mọ sí, wọn sì ní gbà wá náà gbìn láì tákòókò. Wàhálà ó kéré ó tóbi kò ní jẹ́ tiwa. Bẹ́ẹ̀ gẹ́yẹ gàyà mo tún láǹfààní mo lọ sọ́dọ̀ gbogbo àwọn bàbá bàbá, ìyá ìyá tí wọ́n dúró digbidigbi. Bẹ́ẹ̀ mo fà kókò yìí mo fi kí Alhaji Oríyọmí nílùú Ìbàdàn, Oríyọmí Hamzat nílùú Ìbàdàn, aláṣẹ Àgídìgbò rédíò. Àwọn náà ní nínú iléeṣẹ́ àwọn kò sóhun tó jọ Marlians Record Music lọ́dọ̀ àwọn mọ́. Bẹ́ẹ̀ ọpẹ́ mi pàtàkì pàtàkì lọ́dọ̀ òṣèré tíátà ń nì tẹ́ mọ̀ wípé kì í gbọ́ kì í gbà àtúwọ̀nká níbi wọ́n gbé dáná irọ́. Orí Ìyábọ̀ Òjó ní jẹ́ báwọn abiyamọ tòótọ́, ó dúró tán, ó ṣe wájú ó sì sẹ́yìn, ó ní lórí eléyìí kò sí ibi tẹ́nì kọ̀ọ̀kan lọ. Ìrìn àjò yìí ló gbé Ìyábọ̀ Òjó tó fi lọ sí ọ̀dọ̀ ilé àwọn DJ Splash, tó fi ní kóhun lọ wo ọmọ yìí gan pé kí ló ń ṣẹlẹ̀ ńbẹ̀. Ẹ jẹ́ aláǹfààní ká gbọ́ fọ́nrán yìí ká wo nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀.
Like for now, there's nothing now. You are not going.
But before she was okay.
Yeah, before, but now you don't even have anything.
But do you know why? Do you know why she's not working now?
So yeah, so that's what I'm saying.
Because she's been taking care of you. So what happened to you?
So in between me and him,
You and who?
Me and Naira Marley. So I have been in his house for like 4 years. I have been hustling, but the work I'm doing, like the work is not going the way it's supposed to go for me, and I see I can change my work like to straight music, like I should even be in the industry straight, because apart from DJ, I see I like my music, like I know about music, do you know what I'm talking about? I know about music, like
Yeah, you know about music, I know.
yeah. So I'm trying to put into music. So I explained to him that he said what happened Splash. I tell him the work on this DJ's work. My mom, she used to call me sometimes that even if it's 20,000 you have, send it to me. Our last born, Moses, is like, he's going to school, he need the school fees. How much I send that time? That I'm like, you know, I don't have too much.
You don't have cash. Kò sówó lọ́wọ́ ẹ̀, so you know that you should send you.
Yeah, I just, cause the work I'm doing,
Ẹ̀ tó pè mí, mo tún send owó sí lọ́dọ̀ ẹ̀, ọ̀dọ̀ náírà ló wà.
so I send what I can send.
Ṣé kò ń fún lówó ni?
Ah, èmi ò mọ bó ṣe pè mí
It
He doesn't give you money.
báyìí.
doesn't used to give me money.
Mi ò lè lóyún.
I won't lie. So and the work I'm doing, any work I see and do, I used to use and sell to myself to eat food, to put on dress.
He doesn't give you money, he doesn't give you food.
It doesn't used to give me money.
Okay.
It doesn't used to give me money.
Okay.
So I'm just trying to do some things that it doesn't be like he left home.
Okay.
Like I
Sorry.
Sorry.
Do you know what I'm talking about?
Yeah.
So as I tell him, this is this work I want to be doing now, man. And unfortunately, all of them, they started planning things together.
Okay.
Like maybe they're trying to go into like religion side. Maybe them are Muslim. They're trying to like, I know this. They started planning things together, all of them. Like you know, this Naira and them
Who started? The remaining boys?
His voice.
and his voice, like, and all of them that they in the house together, they started planning things together.
Mm.
Like this work he said he wants to be doing, and you know even this DJ is doing before. We used to see him there. We used to, and this work is doing now. He started doing it, and you know we don't want him to have too much money. Yeah. I know them, they are playing with some stuff, you know. You know what I'm talking about? They are music,
Okay, you wanted to start doing music
So they don't want him to
yeah.
apart from
come.
About,
Ibi tí
DJing.
yeah.
wàhálà ti bẹ̀rẹ̀ nìyẹn.
So like they
So they don't want him to come.
Oh, so
plan to, should we put something in his food? Should we let him mad? We let him mad. So like that's what
who said that? Do you know?
Mo
they plan in between both of them. In between them, yeah.
Between Naira and their gang.
And their gang. That's what they plan.
Okay.
That should we make him mad? We should call his mommy.
So how did you find out about that?
Like in that discussion, they don't know I hear what they say.
Okay.
So and him, even Mohbad too, they don't really like him like that.
Why?
I don't, but cause it's like him is doing some stuff, like him would like you to influence, you want to influence you to be, do you understand?
Okay. If Mohbad is doing something, he will want you to do it with him. So,
Yeah, it's not Mohbad. If Naira, I'm saying,
okay. When he's doing something, he wants you to join him. So if you don't join him, he doesn't like you.
yeah, yeah, you know, it doesn't, he won't want to just, he won't want to support you like that.
Okay. Yeah.
So I think that make me say, okay, if they don't want to support me about my music, as they talk about planning, just say maybe we should put something in his food, we should let him mad, we should call his mommy and plant things on him, and let's say it's not okay, let's okay. They call my mommy, my mommy come, they trying to say I'm not okay, like I'm, which they what they do, they truly put, they try their best on to make me go mad.
Did they give you something? Did they put something in your food or your drink?
They do, they do,
You don't know. They do. They, okay. What they do.
they do, yeah, they do.
Okay.
So yeah, because I feeling the food.
Because you started feeling funny.
Cause me, if I'm someone that used to study my body. If nothing don't happen to me, as you see me, don't blame me.
Okay. Yeah.
If I don't used to sick, or if I eat something and the way I feel in my body, I say is trying.
It's not good.
I say this thing. Don't let me be saying, yeah.
What if you got fine?
Don't let me say because there's doctor.
Mm.
I'm be eating this thing. Maybe later if something happens to me, I'll go to doctor. Let me be my doctor to myself, because me, I know what I'm doing myself, except someone telling me something.
Mm.
It's from childhood. I've been trying to, you know what I'm saying?
Yeah, you understand your body system.
Yeah,
So you knew something, your food was laced or your drink was laced.
I see that in my food, and I started giving them to like things that buying that make me so say don't let me leave their food if they
You know it's in food again.
Okay, so you started buying your own food. You stopped eating with them.
yeah. And it's like he tells mommy that mommy àbẹ̀rẹ̀ ọmọ DJ yìí ni àṣẹ̀sí mọ́ pé mommy àbẹ̀rẹ̀ ọmọ DJ yìí ni orin ló tún fẹ́ máa kọ nísìnyí.
Ìyẹn mummy Naira Marley.
Tó bá dẹ̀ sí ń kọrin bẹ́ẹ̀ ṣẹlẹ̀ mọ́ pé èmi ṣẹlẹ̀ mọ́ pé èmi ní apálí fún mi tí mi fẹ́ kẹ́nìkan tá pé ìsìn gan tí mi president gan ṣé ṣe bẹ́ẹ̀ mọ́mì ọmọ tí mo dẹ̀ ń wò yìí bí mo ṣe ń wo yìí iṣẹ́ orin gangan ni bí iṣẹ́ mi ṣe ń wò.
Mm-hmm.
Like mọ́mì wọn gan náà wọ́n invite bí àwọn mọ́mì
Mummy ta ni?
Ọmọ náírà.
Naira, wọ́n invite bí àwọn family wọn kan wá tán pọ̀ báyìí ní pé ọmọ yìí kò fẹ́ máa ṣe ọmọ ọ̀dọ̀ ọmọ mi mọ́, kò fẹ́ máa, like, you understand what I'm saying? And me, I know what I left in the house before I come here, because I need to do something.
Back your house.
It's not that I'm trying to bigger more than my brothers or my family. I just need to do something.
Everybody to be okay.
Everybody, life is good. More than it should be. And life is too short for when if you go, they will say, ah, this person, he do some things, this some things he do. That one make them started planning things on me and trying to say maybe I should go mad. And then to say pé this is mommy we call. Make the mommy to have orientation, make him know say na the no be say we need na this work wey he wan dey do wey we no like am, na him we wan make him mad, make things just happen to am, make him run mad. So when I get home, I tell my mommy that, mommy, this is what is going on. This work I'm doing is not like I'm trying to make a better funds, like to make things okay for me and you. So this is the new work I put on now. That DJ, I put it aside. Because if I say I should be doing the two together, am I not?
Can be distraction.
Yeah, get it right.
Yeah, am I not? I want to go to.
Full music.
I see, I'm a good artist, man.
I know.
Like I can't, mommy. If you can believe what I'm saying, mommy, you will see. I swear.
I know. I know you're good.
You see, man. I can't even give you a freestyle before you go.
I know.
You know what I'm saying?
I know. Don't worry. You will give me freestyle.
So that just make them say maybe I'm mad.
Don't worry. You're good.
Let's say it's like I know you have put something in his food. That one me let's push him to his mommy. Like yeah, that will make them push call my mommy. They push me to of course what they have to do to me that maybe I'm going to that is going to, but we thank the Lord, we thank Lord, I thank Lord, you know what I'm saying? I thank Lord, I thank Father, I thank God. I thank God.
So how are you doing now?
I'm great.
You feel better?
Yeah, I'm great. I'm great.
But you know you still need more medication so that you can be perfectly okay. Hmm? Yeah.
What I just feel I need now is like just get some good food.
Good food, yes.
Yeah, to take to yeah, and start my music.
And start your music. And you'll be fine.
Also.
Okay. All right. I don't want to stress you much because I know that you know I've allowed you to speak. I wanted the world to hear you say your truth and your story. The right authorities are going to take up your story, and you're definitely protected. Everybody's going to protect you. The whole Nigeria is going to protect you. Hmm? So mummy, ẹ̀yin nìkan kọ́ lẹ bí DJ Splash báyìí, gbogbo wa la jọ bí DJ Splash, gbogbo wa la jọ máa tọ́, gbogbo wa
Splash.
Amen.
la jọ máa wò ó.
Amen.
Eh? Let them, yeah.
Amen.
So gbogbo wa la jọ máa tọ́, gbogbo wa la jọ máa wò ó, gbogbo wa la jọ máa help ẹ̀, gbogbo wa la jọ máa protect ẹ̀.
Amen. Amen.
Naira Marley, nothing must happen to this boy.
Amen.
Hmm? You dey hear? Tell your set. Nothing. Nothing must happen to DJ Splash. You dey hear so? The right authorities will.
I appreciate you. God bless you.
God bless you.
Àmọ̀rírì yín, àmọ̀rírì yín.
So, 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 so much.
Àmì ẹ ṣé gan ma, ẹ ṣé ma, mommy mi appreciate ma, dúpẹ́ lọ́wọ́ yín ma.
Bless you so much. You're going to receive healing.
Rí àwọn nǹkan tí ó láǹfààní tó kojú ní Marlian Record. Ó ní DJ lòun lóòótọ́, ńgbà tóun tó àkókò kan tóun rí i pé iṣẹ́ DJ yóò lọ bó ṣe yẹ kó lọ, òun wò pé kóun kúkú lọ sínú orin. Bẹ́ẹ̀ ni instrumental lè kọrin. Tẹ́ ẹ bá rí Terry G is an engineer, studio engineer ni kó tó di pé òun náà dẹni tí ń kọrin. Ó lè ṣe é, àmọ́ lákòókò yìí ó níbẹ̀ ni wọ́n ti ń pera wọn pọ̀ tó di wàhálà tó ṣe pé wọ́n ń dìtẹ̀ òun. Gbogbo àwa tá a bá láǹfààní láti gbọ́ Gẹ̀ẹ́sì láàgbọ́ ohun tí ó wí. Àmọ́ ẹ̀kọ́ wo ni mo fẹ́ jẹ́ káwa òbí kọ́? Protect your children and secure their future. Gbogbo ẹ̀yin òbí, yálà ìwọ àti bàbá ọmọ rẹ fẹ́ra mọ́ ni àbí ìyàwó rẹ ò sí lọ́dọ̀ rẹ mọ́, lọ mọ̀ pé ẹrù oṣù 9 kì í ṣe kèrémí. Gbogbo àwọn ògo ọjọ́ ọ̀la, ọwọ́ wa méjèèjì ya ò ní fọwọ́ náà gbọ́mọ sí, ọwọ́ wa méjèèjì ò ní dọwọ́ ṣẹ̀kẹ́ṣẹ̀kẹ̀. Ó rí gbogbo ohun títí ń dùn mọ́ wa nínú, ó rí Ọlọ́run ò ní sọ́ di ìbànújẹ́. Let's protect the future of our children. Let's secure their life. Ó rí àìsecure life ọmọ tí wọ́n ń pè ní Mohbad yìí, Ló fi jẹ́ pé future rẹ̀ kò sẹ́ni tó bá protect ẹ̀. Protect your life and secure your future. Gbogbo àwọn ọ̀dọ́, ọ̀rẹ́ mi gbé kolo, ìwọ náà fẹ́ gbé kolo, àdẹ̀yìnbọ̀ rẹ̀ kì í mọ̀ ń dà. Ọ̀rẹ́ mi, ọ̀nà tó gùn rèé lèmi náà ó gùn. Orí má sáré orí. Overtake is allowed in the journey of life, but don't overspeed, because overspeed kills. Overspeed ló fẹ́ pa ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ lónìí. Ẹ tẹ̀ jẹ́jẹ́ kẹ́ ẹ mọ́ bá gúnlẹ̀ síbi èbúté òfò. Ó dàbọ̀.
Silent.